Gbajúgbajà àgbà oníròyìn tó tún ti jẹ́ olóṣèlú lásìkò yìí, ìyún Ọ̀gbẹ́ni Olóyè Délé Momodu, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí àwọn alágbára lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń ṣe bí ẹni pé wọ́n ń ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu, tí wọ́n sì ń pọ́n lójú ẹ̀, ṣùgbọ́n tó ní ohun tí wọ́n ń sọ lẹ́yìn ẹ̀ kì í ṣe nǹkan tó dára, àti pé ọ̀pọ̀ wọn ìlú ń jẹ́ kó di mọ̀ pé bí nǹkan ṣe ń lọ lábẹ́ Tinubu báyìí ó léwu, àti pé Nàìjíríà kò lọ sókè bó ṣe yẹ kó lọ rárá àti rárá. Nínú àpilẹ̀kọ tí Báṣọ̀run Délé Momodu tó kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyún Facebook, lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí, ìyún Monday 25th November 2024, ìyẹn bàbá náà ló mà ti tú àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Délé Momodu tóun náà ti díje du ipò ààrẹ ní ọdún 2019, ó jẹ́ kó di mọ̀ wípé bí nǹkan ṣe ń lọ Nàìjíríà, ẹni tó bá ní ó dára tàbí dùn mọ́ òun nú, ó lẹ́ni náà ó ń parọ́ ni, ó sì ń tan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Ó ní kì í wá ṣe àwọn mẹ̀kúnnù nìkan ní nǹkan ò rọ̀ lọ́rùn o, ó láwọn tó jẹ́ alágbára àti olówó náà, ó ní inú wọn ò dùn rárá. Ó fi àpẹẹrẹ ọkùnrin tó lówó jù gbogbo ilẹ̀ adúláwọ̀, Alhaji Aliko Dangote, ó fi ṣàpèjúwe. Ó ní ká má wò pé ó yin Tinubu sì súnmọ́ Tinubu, ó ní inú ò dùn síjọba Tinubu rárá àti rárá àti bí nǹkan ṣe ń lọ. Bákan náà ni ó ní gbajúgbajà olówó bùjẹ́lùdànù ilẹ̀ Yorùbá ni Olóyè Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá náà, ó ní bó kàn jẹ́ pé ó jẹ́ ọmọlẹ́yìn Tinubu tó sì fẹ́ràn Tinubu ni. Ó ní lẹ́yìn ìtàn sọ pa Tinubu, inú ẹ̀ náà ò dùn. Ó lédè èyí ni ò tiẹ̀ sì fi gbé Nàìjíríà dáadáa, tó ń lọ sókè òkun tó ń padà wálé lẹ́ẹ̀mẹ́wàá. Délé Momodu wa ni ṣé wọ́n mọ̀ pé òun súnmọ́ pa àwọn alágbára yìí? Ó ní táwọn bá ríra lẹ́yìn, ó lọ́tọ̀ ní tá máa ń sọ ń pa Tinubu àti ìjọba ẹ̀. Ó ní ṣùgbọ́n tá bá dé ìta, iná máa ń yin Tinubu, lè fi hàn pé wọ́n kàn ń sọ̀rọ̀ kó má bàa gbógun ti àwọn àbí láti fi ba iṣẹ́ àwọn jẹ́ ni. Wọ́n ní gbogbo wọn mọ̀ pé bí nǹkan ṣe ń lọ lábẹ́ Nàìjíríà ti dàrú, ti polúkúmuṣu. Délé Momodu wá jẹ́ kó di mímọ̀ pé n tó ń kọ òun lóminú jù òun ni pé bí àwọn èèyàn tó bá ti sọ̀rọ̀ tó wà nínú wọn, èèyàn tó sọ bí nǹkan ṣe rí, níṣe ni àwọn ọmọlẹ́yìn Tinubu náà ń gbógun tì wọ́n, èèyàn pé àwọn ò lè sọ ohun tó wu àwọn lọ́kàn. Ó ní eléyìí ló dífá fún gbajúgbajà olórin tàkasúfèé ní David Adeleke, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Davido, tó sọ̀rọ̀ ní ìlú Amẹ́ríkà láìpẹ́ yìí pé èrò ọrọ̀ ajé Nàìjíríà ó ti dìdàkudà, ó ti wà ó ti polúkúmuṣu. Ó ní níṣe náà ń gbógun ti Davido tó ń sọ̀rọ̀ sí pé ó ṣe máa sọrú ẹ̀, pé báwo ló lè ṣe lè lọ yẹ̀yẹ́ orílẹ̀-èdè bàbá ẹ̀ ní ìta gbangba bẹ́ẹ̀. Délé Momodu ní ṣé ọ̀rọ̀ tí Davido wá sọ, ṣe irọ́ wà ń bẹ̀ ni? Ó ní òdodo ọ̀rọ̀ ló sọ. Ó ní ṣùgbọ́n irọ́ làwọn Tinubu àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ fẹ́ káwọn máa pa, káwọn máa sọ fáwọn ayé pé nǹkan ṣe dáadáa nígbà tí nǹkan ò ṣe dáadáa, tó sì ní bí eléyìí bá ń lọ bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ káwọn èèyàn máa sọ ọ̀rọ̀ nu àti bó nǹkan ṣe rí, ó ló léwu fún ètò democracy orílẹ̀-èdè yìí.